Ẹ̀gbọ́n, ọmọ kékeré kan ló mọ̀ wá tọ̀ mí wá, ló bá wá bi mí, ó ní, "Ìyá àgbà, bọ́n bá léèyàn burú, kí ló túmọ̀ sí?" Èmi ṣàlàyé fún wọn, mo wí fún un. Mo ní bí o bá fẹ́ mọ ẹni tó burú, ó ní àwọn àwòmọ́ kan tó ní láti ṣàkíyèsí kó o sì lè yẹra fúnrú wọn. Irú ẹni tó bá jẹ́ pé kì í gbọ́ kì í gbà, tinú ẹ̀ ni màá ṣe, dákun ṣọ́ra fún un, ó burú. Irú ẹni tó bá jẹ́ pé kì í dáríjì yàn, kò sí nǹkan tó lè fi bẹ́ẹ̀ láyé lọ́run tí ó gbọ́, ṣọ́ra fún un. Bí wọ́n bá tún wá léèyàn burú, irú ẹni bẹ́ẹ̀ máa ń rọ̀rọ̀ búburú sọ pa ẹnìkejì ní gbogbo ìgbà. Kò sí bó tàn ṣe dáa tó, mo gbọ́, kí ló máa ṣe? Aṣọ kí ni ń wọ̀? Kí ni ń jẹ? Kí ni ń sọ lẹ́nu tó lò ń sọ̀rọ̀? Ṣọ́ra fún wọn, irú wọn burú, wọn sì fẹ́ ìlọsíwájú. Bí wọ́n bá tún wá léèyàn burú, irú ẹni bẹ́ẹ̀ kì í dáríjì ni o. Kò sóhun tó o lè ṣe tó o lè fi wà láì bẹ lọ́hùn fún un, kò ní gbọ́, kò ní gbà. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá burú, kó rántí pé tó bá padà lùlù tó dárin, tó bá yá, òun nìkan ni yóò dájú ẹ̀ jó. Ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á hùwà ọmọlúàbí, ẹ jẹ́ á kóni mọ́ra, ẹ jẹ́ á nífẹ̀ẹ́ ara wa, ẹ jẹ́ á fìfẹ́ hàn ni. Torí pé o ní lónìí tó fẹ́ ní kejì lọ́la, kò ní kẹ́nìkejì ó mọ̀ débi tó ń lọ. Torí pé ò sì fún un, kò ní kó dúró lójú kan. Ọ̀rọ̀ rèé fẹ́ni tó bá mọ̀, ọgbọ́n rèé fẹ́ni tó bá mọ̀ ọ́n lò. Ẹ jẹ́ ká ranra wa lọ́wọ́, ẹ jẹ́ ká fìfẹ́ hanra wa, ẹ má jẹ́ aburú mọ́ra wa, torí pé ayé ò lọ bí ọ̀pá àbọ̀n.